Ẹ̀yin la wá wá láàárọ̀ yìí. Iṣẹ́ tẹ́ ẹ lẹ́ṣẹ̀ láyé wa tá a bá wá. Òun la bẹ̀bẹ̀ pé kẹ́ ẹ ṣe lásìkò yìí kí ayé wo lè gba ìyípadà, kí ọkàn wa àti ẹ̀mí wa àti ìgbé ayé wo lè gba àtúnṣe. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ farahàn fún wa lórúkọ Jésù Olúwa wa. Àwọn kwaya lè kọrin tí wọ́n kọ parí yẹn, orin yẹn lórin wàásù, orin yẹn dùn gan. Tí wọ́n bá mọ̀, tán bá lè bá tún kọ 533, orin yẹn dáa fún wàásù.
Ayọ̀, ayọ̀, ayọ̀ yóò wá nínú ìjọ mímọ́ yìí. Ẹkún wàhálà yóò dópin nínú ìjọ mímọ́ yìí. Wàhálà ohun ìpọ́njú mo ti kọ̀ wọ́n sílẹ̀. Gbogbo ẹ̀yin ìjọ mímọ́. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀.
Ògo mi ló sì jẹ́ orí nínú ìyọ̀ mi mímọ́.
Ògo mi yóò sì jẹ́ orí nínú ìjọ mímọ́. Ògo tí àwọn ọ̀run rí, tí wọ́n sì yọ̀ títí. Ẹni tó bá sì lè sinmi yóò sì rí ògo náà. Ògo náà tèmi sì sọ̀rọ̀. Yóò sì rí ìgbàlà.
Kọjá. Ayé yìí yóò kọjá. Ọ̀run yóò sì kọjá. Ayé yìí yóò kọjá. Ọ̀run yóò sì kọjá. Ó sí òtítọ́. Ẹgbàdé iye yìí. Ayé yìí yóò kọjá. Ọ̀run yóò sì kọjá. Ayé yìí yóò kọjá. Ọ̀run yóò sì kọjá. Ayé yìí yóò kọjá. Ọ̀run yóò sì kọjá. Ó sí òtítọ́. Ẹgbọ́n dé iye yìí. Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Heavenly Father,
a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa
Ẹ ṣé o Jésù.
for the grace we've received
láti rí Sunday kejì nínú oṣù yìí àti ọdún yìí.
to see the second Sunday in this month and in this year.
A dúpẹ́ fún ààbò àti ìpamọ́ àti ojú rere.
Thank you for your preservation and your grace.
A dúpẹ́ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn.
We thank you for your help and support.
A mọ̀ lóore.
We are so grateful.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our praises in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Gbogbo ọkàn tó wà níbí, gbogbo ohun tó jẹ́ ogun láyé wọn, iṣẹ́ ogun àti agbára ogun,
All souls that are here, what are problems in their lives, the works of problems,
ẹ̀mí ogun àti ìjọba ogun.
the spirit of problems and kingdom of problems.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Ẹ lé jáde láyé wọn.
Depart from them.
Bàbá, ẹ bá ogun wíjọ láyé wọn.
Father, cast out.
Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, do so in Jesus' name.
Ọwọ́ ìsinmi,
All the hands of rest, hands of convenience, hands of wonders.
ọwọ́ òmìnira, ọwọ́ ìyanu, ẹ fi kan gbogbo ọkàn tó wà níbí láàárọ̀.
Use it to touch every life.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in our Lord Jesus. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí wa káàbọ̀ sí ọjọ́ ìsinmi pàtàkì yìí.
I welcome you all to this special Sunday.
Mo gbàdúrà pé bí a ti ń wá,
Pray to God that as we can,
ire tó yẹ wá yẹ ògo
the goodness that befits our glory,
Ọlọ́run
Lord,
yóò bà lé wa lórúkọ Jésù.
will descend upon us in Jesus' name.
Àánú tí ayé wa ń fẹ́,
Mercy that our life needs, the goodness that we need, God that do it, do it perfectly in our lives.
ìṣeré tá à ń fẹ́, Ọlọ́run tí mo ń ṣe é, yóò ṣe é láṣepé láyé wa. Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀ lórí ogun wo ló ń jà ọ́?
This morning, I'm talking to you on which problem affects you.
Ogun wo ló ń jà mí?
What kind of problems affect me?
Ogun wo ló ń jà ọ́?
What kind of tribulation affects you?
Ogun tó ń jà ọ́, tó bá ti mọ̀ ọ́,
The tribulations that affect you, if you know,
àti bọ́ lọ́wọ́ rẹ̀ kò kí ń le.
to be out will be simple.
Tó o bá ti dá ogun tó ń jà ẹ́ mọ̀,
If you can identify your problems
tó o dẹ̀ ṣetán láti bọ́,
and you are ready to be out,
àti dòmìnira kì í le.
To have freedom is so simple.
Ṣùgbọ́n tára ẹnìkan ò bá yá,
But if someone is sick and he does not know that he's sick, cannot pray for deliverance.
tí ò mọ̀ para wọn ò yá, kò lè gbàdúrà fún ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti bá pàdé nínú ayé yìí.
So many people have met in the world.
Ẹlòmíì máa ní àrùn ọpọlọ.
Someone will be suffering from insanity.
Ẹ dẹ̀ bi léèrè, á ní kò sí tó ṣòun.
And we ask such person, there is nothing that affects him.
Á ní ṣòun lárùn ọpọlọ sá?
Do I have the insanity problem?
Á ní ṣé ẹ rí òun bí wèrè sá?
Do you see me like a mad person?
Irú ẹni náà kò lè bọ́.
Such person Cannot be out.
Ó dijọ́ tí iyè rẹ̀ bá ṣí.
The day that his mind opened
Tó bá rí rẹ̀ pé kí ló ń so tó ń fi dà báyìí.
And see himself, how does it look like this?
Ọ̀tá ó ń gbógun lóòótọ́.
Enemies are waging war.
Ṣùgbọ́n irú ogun wo lọ̀tá fi ń jà ọ́?
But what kind of problem do enemies afflict you with?
Irú ogun wo lọ̀tá fi ń jà mí?
What kind of problems enemies afflict with me?
Nínú oṣù yìí mo sọ fún yín pé a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀tá wa.
In this month I told you that we want to talk about our enemies.
À ń sọ ní Sunday, à ń sọ ní Tuesday.
We are saying on Tuesday and Sundays.
Àti bá a ṣe lè bọ́ lọ́wọ́ ọ̀tá.
And how can we be delivered from enemies?
Ṣùgbọ́n o gbọ́dọ̀ dá ogun ayé ẹ̀ mọ̀.
You must firstly identify your problem.
Bóyá ogun ìdílé ni.
Maybe it's a generational curse.
Bóyá ogun àfọ́fà ni.
Maybe it's a problem you caused by yourself.
Bóyá ogun àìbìkítà ni.
Or maybe out of negligence.
O gbọ́dọ̀ dá ogun tó ń jà ọ́ mọ̀.
You must identify your problem.
Tó o bá ti dógun tó ń jà ọ́ mọ̀, ó túmọ̀ pé o ṣetán láti bọ́ nìyẹn.
If you can identify your problems, it means you are ready to be out of the problem.
Bóyá o máa ń sọ̀rọ̀ jù.
Maybe you talk too much.
Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ kò sótìtọ́ ńbẹ̀.
What you are saying is not being truthful.
Bóyá o máa ń bínú jù.
Maybe you get angry easily.
N tó ń bínú lórí kì í ṣe tó ní láárí.
What you are angry about is so not so good.
Wo orin Dáfídì.
The book of Psalms.
Wo orin Dáfídì.
The book of Psalms.
Orí 35 ní 40.
35.
Orí 35.
Psalm 35.
Ìwọ wo ẹsẹ̀ ìkíní mbẹ̀.
Verse 1.
Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí.
I plead my cause, O Lord, with them that strive with me.
Fìjà fún àwọn tí ń bá mi jà. Ta ló ń gbógun tì ọ́?
Who is it striving with you?
Kí ló fà á tán fi ń gbógun tì ọ́?
What is the reason of the strife?
Àwọn wo náà ń bọ́ ọjà tó fẹ́ kọ́ lọ́wọ́ bá jà?
Who are those waging war and you want God to face them?
Ogun mẹ́ta ni máa ń jẹ ènìyàn.
We have three problems that afflict someone.
Ìkíní, ogun ẹran ara.
The first one, the flesh.
Ogun ẹran ara.
The problem of the flesh.
Ibẹ̀ ni ogun ẹ̀ṣẹ̀ tí máa ń wá.
That is where the sin sets in.
Ẹni tẹ́ran ara bá ń darí
The one who is led by the flesh
yóò rọ̀ lọ́rùn láti máa dẹ́ṣẹ̀ kọ̀rọ̀.
will be so convenient to make sin secretly.
Ó lè ti dàtúnbí.
He may be as born again, but if it's not out of flesh problem, it will not be out of sin totally.
Ṣùgbọ́n tí ò bá bọ́ lọ́wọ́ ẹran ara, kò ní lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Nípasẹ̀ àtúnbí, yóò mọ̀ pé òun ò gbọ́dọ̀ dẹ́ṣẹ̀ gbangba.
By born again, he is going to see he cannot make a sin of public, but he will be making the sin secretly.
Ṣùgbọ́n yóò máa dẹ́ṣẹ̀ kọ̀rọ̀. Kí lẹ̀ṣẹ̀ kọ̀rọ̀ tó ń dá?
What is the sign of secret?
Á rọrùn láti rora rẹ̀ pin.
It is so convenient to neglect himself.
Yóò rọrùn láti rora rẹ̀ pin.
It's so easy for him or her to neglect himself.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Yóò rọrùn láti máa dẹ́ṣẹ̀ kọ̀rọ̀.
It's so convenient for him or her to sin secretly.
Àwọn nǹkan tí ń ṣe ń kọ̀rọ̀
What he or she is doing secretly that is will be not good.
tí ò dára máa pọ̀. Ó lè lóun ti fayé fún Jésù.
He may have been born again.
Ó lóun ti mọ Jésù.
No, no Jesus.
Ṣùgbọ́n ẹran ara ó máa fa padà lọ bí ẹ̀ṣẹ̀.
But the flesh will be dragging him or her to sin.
Ogun ẹran ara ń bá wa jà.
The problem of flesh is still afflicting us.
Ogun ẹran ara ò jẹ́ á gbẹ̀tọ́ wa lọ́wọ́ Ọlọ́run.
The problem of flesh did not allow us to collect our goodness from God.
Ẹni tó bá wà nínú ẹran ara, a máa gbéraga,
If you are in the flesh, will be so pompous, will be envious, will get angry easily.
a máa jowú, a máa bínú láì nídìí. Ẹ kàn rí pé ìfẹ́ Ọlọ́run kò sínú ayé rẹ̀.
You just see that the will of God is not in his life.
Torí pé ẹni tí bá ń ṣe tara
Because the one that does the flesh, the one that loves flesh, will not do the one of God.
tàbí ẹni tó bá fẹ́ràn ara kò lè ṣe tọlọ́run. Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí.
Plead my cause, O Lord, with that strive with me.
Ṣé ìṣe ara ló ń gbógun tì ọ́?
It's not the flesh that is waging war against you.
Ṣé ìṣe ara ló ń bẹ́ jà?
Is it not the flesh that is afflicting you?
Ṣé ìṣe ara ló ń fìyà jí ọ́?
Is it not the flesh that is tormenting you?
Ǹjẹ́ o bọ́ lọ́wọ́ ẹran ara bí?
Are you out of flesh problem?
Ǹjẹ́ o kàn tí ẹ ti lè o ti dá Jésù mọ̀?
Have you known Jesus?
Ǹjẹ́ o dá Jésù mọ̀?
Do you know Jesus?
Ǹjẹ́ o lè gbégbé ayé tó dáa
Can you live the life of a simple life?
ní gbangba tàbí ń kọ̀rọ̀?
In secretly or openly?
Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí.
Lord, wage war to those that strive against me.
Ogun kejì tí ń bá wa jà,
The second problem that affects us is the generational problem.
ó ní ogun ìdílé. Ogun tá a jogún láti inú ìran bàbá wa.
The one that we inherited from our father.
Kì í rọrùn ká jogún lára ìyá.
It is not so convenient to inherit this from mother.
Inú ìran bàbá la ti sábà máa ń jogún.
It's from the generation of the father.
Kí ló jogún tí ò dára?
What have you inherited that is not good?
O lè jogún pé wọ́n ní wọn ìkọ́lé lé wọn.
You can inherit, they can't build house in their house.
O kọ́lé òrìlé kọ́.
You are unable to build house.
Wọ́n ní wọn ìnísinmi lé kan.
They don't have One rest in one house.
Ọ̀rọ̀ ayé rẹ gbọ́dọ̀ gba ìyípadà.
And your life needs a total transformation.
A gbọ́dọ̀ tún tí ẹ ṣe.
Yours must be renewed.
O gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ogun ìdílé.
You must be out of problems of generation.
Ogun tó ń bá àwọn ìran jà.
And the problem that affects generation.
Látòrí bàbá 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 tí dórí tiẹ̀.
From the forefathers to you.
Ogun yẹn máa ń bá yàn jà.
And those problems affect someone.
Ogun yẹn dàbí ogun inú ẹ̀jẹ̀ ni.
It's from the blood.
Nítorí pé ẹni tó gun ìdílé bá ń bá jà, àti ṣàṣeyọrí yóò le fún un.
Because the one that is affected by generational problems, to be successful will be so difficult.
Àti rọ́nà lọ yóò le fún un.
To be go halfway will be so difficult.
Àfi tó bá gbọ́rọ̀ rẹ̀ wá bá Jésù.
If you can come and meet Jesus, you cannot come and meet Jesus if you are running your heart from Jesus.
O ò lè gbọ́rọ̀ rẹ̀ wá bá Jésù tó o bá ń gbọ́kàn rẹ̀ sá fún Jésù. Ò ń sá fún gbàlà.
You are running from salvation.
Ò ń sá fàtúnbí.
You are running from being born again.
Ò ń sá fún wà mímọ́ àti ìgbé ayé òdodo.
You are running from holiness and righteousness.
Ó dẹ̀ fẹ́ gba nǹkan lọ́wọ́ Jésù.
And you want to receive something from Jesus.
Jésù kì í ṣe èèyàn.
Jesus is not a human being.
Olúwa ni.
He is the Lord.
Kò ṣeé tàn.
He can never be deceived.
Àwọn kan rò pé ọjọ́ ìsinmi nìkan
Some people thought that it's only on Sunday that they will be holy.
làwọn máa jẹ́ mímọ́. Mímọ́ tí ò dénú.
The holiness that is not inward.
Mímọ́ ká máa kọ́sí ẹnìkan.
The holiness that make you to curse another one.
Bí wọ́n ṣe ń ṣe rèé.
This is how they do it.
Tá a bá dé ṣọ́ọ̀ṣì á gentle.
If you are in the church, we are going to have a gentle heart.
Tá a bá dénú ayé á dàbí ẹni ayé.
If you are in the world, will behave like the worldly person.
Àwọn èèyàn wà mọ̀ wò pé ọ̀nà táwọn fi bọ́ lọ rìn rèé.
And people will be seeing that. And this is the way they commune with God.
Ó ti wá ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí.
He has come to church this morning.
Ó ti gbàdúrà.
He has prayed.
Tó bá ti jáde, á tún di ẹlòmíràn.
After he departs from the church, will become another person entirely.
Bíi Sánsónì lọ́wọ́ Dẹ̀lílà.
Samson in the hands of Delilah.
Ó di ẹlòmíràn.
He is another person.
Ẹ̀ṣẹ̀ tó rí ọmọ dá
And no matter sin that you are sinning, we bring generational problems.
yóò mọ pé ogun ìdílé wá. A máa pe ẹran ara wá.
We bring flesh.
Nígbà tó bá rógun ìdílé ayé rẹ̀,
When you see a problems of generation in your life, that God should wage war against those that wage war against you.
tó bá ní kó lówó gbógun tàwọn tí ń gbógun tì ọ́. Ṣé ìṣe wọ́n ló ń gbógun tira rẹ?
Are you not the one that you are waging war against yourself?
Nípa ẹran ara, nípa ẹ̀ṣẹ̀ tó rọrùn láti dá fún ọ.
With the flesh. With the sins that is so convenient for you to sin.
Ìkẹta, ọ̀tá kẹta tá a tún ní.
The third one. The third enemy that we have.
Tabogun kẹta tí ń bá wá jà.
Or the problems that is affecting us.
Sàtánì fún rẹ̀.
Satan himself.
Sórí Sàtánì kì í sọ̀rẹ́ rẹ.
Satan is not ever your friend.
Ọ̀tá rẹ ni.
It's your enemy.
But yóò mọ wá bí ọ̀rẹ́.
He comes as a friend.
A máa farahàn bí ọ̀rẹ́.
He will show himself like a friend.
Dáfídì níṣòro ń bì.
David had problem here.
Ogun mẹ́ta ní bá Dáfídì jà.
Many problems affect David here.
Ogun ẹran ara.
The problems of the flesh.
Tó bá róbìnrin, á sọ̀kọ̀.
When you see a woman, he is going to scorn.
Ó máa ń rẹ ni.
He is so convenient.
Tó bá wà láwùjọ obìnrin tó rẹwà,
When in the midst of the gathering of the beautiful women, the system will actually change.
system rẹ̀ ó change. But tó bá yin Ọlọ́run lọ́wọ́, ẹ máa like ibi tí yin Ọlọ́run.
But when he's praising God, you so like how he's praising God.
Ẹ̀ṣẹ̀ nínú, orin ìyìn láti inú wa náà.
Sin inward and singing from the inward as mixed together.
Wọ́n ti mí ìṣe papọ̀ fún un. Ẹran ara ń bẹ lára rẹ̀.
Flesh is within.
Dáfídì ó kún fẹ́ràn ara.
David is so full of flesh.
Òun náà ló ṣẹlẹ̀ sí Sánsónì tó fi lọ bọ́wọ́ Dẹ̀lílà.
That is what happened to Samson that fell in the hand of Delilah.
Kì í ṣe Dẹ̀lílà lè ní àkọ́kọ́ kọ́ rí.
It's not Delilah that was the first woman.
Ó ti ń bá àwọn obìnrin pàdé.
He has mingled with so many women.
Ó yàn wọ́n jẹ.
And he's so troubling them.
Agbára yóò tún dìde.
And the power will be renewed.
Tọ́lọ́run bá fẹ́ padà lẹ́yìn alágbára,
If God wants to depart from a powerful person, he don't go once.
kì í padà lẹ́ẹ̀kan náà. Torí kó tó fún ọ lágbára yẹn, ọmọ ntọ́nà kó tó fún ọ.
Because before he give you the power, you know what he has caused him to give it to you.
Bóyá jẹ́ wòlíì tàbí evangelist tàbí pastor.
Maybe you're a prophet, pastor, evangelist.
Tàbí mórí kọ́ gan.
You know what to sing very well.
Ẹ̀bùn kan ní nínú ayé rẹ.
It's a special gift in your life.
Ṣùgbọ́n èṣù ti ń lò ẹ́ pẹ̀lẹ́bùn rẹ.
But Satan is using you with your gift.
Àṣeyọrí ò kì í pẹ́ ń bẹ̀.
Success will never last there.
Sátánì kì í ṣọ̀rẹ́ wa.
Satan is never your friend.
Ìkà ni.
He is a wicked being.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Ẹran ara ń bá Dáfídì jà.
And flesh is coming with David here.
Tó bá like ìyàwó rẹ, tó o bá ń ṣiṣẹ́ lábẹ́ Dáfídì,
If you like your wife, when you are working in the David, if you like your wife, he is going to take your husband tomorrow.
tó bá like ìyàwó rẹ, á gbéyàwó ẹ lọ Mòro. Àbí á gbé ọkọ rẹ lọ Mòro.
Your husband will be transferred tomorrow.
Tàbí kó gbé lọ Mọdákẹ́kẹ́.
Or he should be transferred to Modakeke.
Tàbí kó gbé lọ Iléṣà.
Or should be transferred to Ilesha.
Tàbí Gbọ̀ngàn.
Or Gbongan.
Bí ó bá ti gbé lọ bẹ̀.
Where he has been transferred to.
Ìyàwó rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Dáfídì.
And your wife will be beside David.
Ó gbé ọ lọ bẹ̀ kí ṣe kó bá lọ sẹ́ fọlọ́run tàbí kó bá lọ jà fọlọ́run.
He has been transferred there for you not to work for God alone.
Ó fẹ́ báyàwó ẹ̀ láṣepọ̀.
You want to copulate with your wife.
Ẹran ara ń yọ Dáfídì lẹ́nu.
The flesh is tormenting David.
Lẹ́sẹ̀ rí pé gbogbo ohun tó fa ayé ẹ̀fà bí ogun bí ogun bí ogun ni.
What he has caused with his life was through problems.
Mo fẹ́ bi ọ́ léèrè náà.
I want to ask you, what day that David rested?
Ọjọ́ wo ni Dáfídì sinmi rí? Ogun iná ni.
It is this problem.
Àwọn wòlíì èké wọ́n máa ń gùdùnú sáàmù.
The false prophet, they will be so good in Psalms and those sins of the prophet are waywardness.
Àwọn wòlíì ẹlẹ́ṣẹ̀. Ìfẹ́kúfẹ̀ẹ́. Gbogbo ọmọ ìjọ náà mọ̀ yàn lálẹ́.
They will be fornicating with the women in the church.
Dóná kí ló kí ló wù ọ́ lára obìnrin yẹn?
What do you like in that woman?
Ó dẹ̀ ń bá ọkọ rẹ̀ dẹ̀ ń bọ́ ṣiṣẹ́.
And your husband is working with you.
Ó dẹ̀ nífẹ̀ẹ́kúfẹ̀ẹ́ síyàwó ẹ̀.
And you can make lust to his wife.
Kí ló wù ọ́ nú ẹ̀?
What do you enjoy there?
Ṣó ò ní tí ẹ ní?
Don't you have yours?
Ṣó ò mọ tí ẹ ní?
Don't you know yours?
Ṣó ò mọ Ọlọ́run rẹ ní?
Don't you know your God?
Wo kinní kan bẹ̀.
Look at one thing there.
A máa fìyà jọkọ.
It will be tormenting the husband for the wife to become and bring in the issues.
Kíyàwó ọba máa ń fẹjọ́ sùn. Torí pé ó fẹ́ bá dẹ́ṣẹ̀.
Because he wants to sin with her.
A máa pọ́nkọ lójú.
He will be tormenting the husband.
Ìyàwó náà tó kún fẹ́ṣẹ̀.
And the wife that was full of sin.
Kò mọ méje wí.
Don't know, I don't know how to heal.
A ní ṣe bẹ́yìn lolùṣọ́ mi.
You are my prophet.
Ẹ̀yin ni pásọ̀ mi.
You are my pastor.
Ọmọ ìyá Dáfídì.
And that is the sibling of David.
A ní tẹ́ bá ti wí máa ṣe.
Whatever you say is my command.
Ẹ̀yin ni dádì mi ní Olúwa.
You are my father in the Lord.
Dádì òṣì wo ló ní?
What kind of rubbish daddy do you have?
Lọ ka Bíbélì dáadáa.
Go and read the scripture very well.
Lọ ka Bíbélì dáadáa.
Go and read the scripture very well.
Gbogbo ẹ̀ ń bá ti fẹ̀ṣẹ̀ lọ ẹ́.
If someone that make you with sin is not from the father.
Kì í ṣe bàbá gidi fún ọ. Ọ̀daràn bàbá ni.
He is kind of wayward father.
Ọ̀kánjúà bàbá ni.
He is so covetous.
Olè bàbá ni.
He is a thief.
Ìwọ rẹ̀ ọjọ́ lọ́run àpáàdì ni.
You and him will go to hell together.
Daddy tẹ́ bá ti fẹ́ ṣe ni.
Then, what do you want to do?
A tún dọ́dọ̀ ọkọ rẹ̀ nulẹ̀.
Now go to the husband.
A ní take care fún take care sí fún daddy o.
Better take it easy to daddy.
Ẹni tí ò lẹ́rìí ọkàn.
The one that do not have a conscience.
Kò bẹ̀rù Ọlọ́run.
He not even fear God.
Ìyẹn náà wàá take care sí.
And so take it lightly.
A ní tó bá fi daddy lẹ̀.
If you leave daddy, I'm going to fight with you.
Máa bọ́ ọjà o. Ó mọ̀ dí.
You know the reason.
Òun àti daddy ẹnu Olúwa ti jọ ń gbádùn ara wọn.
And you and your father in the Lord, they are enjoying themselves.
Ẹran ara.
The flesh.
Ogun Dáfídì nu.
That was the problem of David.
Àwọn wòlíì kan wá jọ lónìí.
There are some prophets resemble him.
Wọn aláàlè rè kò rí ọmọ mi.
And they cannot move without the head shaking.
Níbo lẹ ti rí ẹnu Bible?
Where do you see that one in the Bible?
Níbo lẹ ti rí Bible yín? Níbo lẹ ti rí inú Báìbù yín?
Where do you see that one in your Bible?
Òwe Yorùbá ni.
It's a proverbials of the Yoruba.
Yorùbá tó dẹ̀ kówó yẹn ọmọ Ọlọ́run.
And the proverbs of Yoruba, they did not know God.
Ọ̀dọ̀ Ọlọ́run mọ̀.
Did not identify God.
Wọn á níbo la fẹ́ ṣe.
How can we do it?
Orí ẹ̀mí lọ bí o ti lọ ṣàgbèrè.
And you go and fornicate.
Ẹ kí wàá lọkùnrin mímì bì yẹn.
And what is the meaning of the head shaking?
Ẹsẹ̀ ló fi rìn lọ.
You stroll with your legs.
Tún wo kinní kan bí.
You see one thing here.
Ìkejì rèé o.
This is the second one.
Ìkejì rèé o.
This is the second one.
Sórí ogun ìdílé.
The generational problem is was with David.
Ọba Dáfídì jà. O ò ní gbádùn ọba tán lọ jẹ yìí.
You will never enjoy your kingship.
Ọ̀rọ̀ ọba yẹn dàbí ọba tán jẹ lánàá.
And that was the kind of kings of yesterday.
Àbí ìjẹta. Níbo ni Dáfídì wà?
Where was David?
Ogun ti sọnù kò lé.
And the problems has running out.
Inú igbó ló ń gbé.
He was in the bush.
Ogun ìdílé ló lọ nú igbó.
It was the problems of the generation.
Ogun ìdílé ò ní ọmọ jọba.
But the problems of family do not allow him to become a king.
Ṣùgbọ́n ogun ni ó fọbẹ̀ jàjàjà tí e kú.
And it will be so in problems till die.
Wọ́n fẹ́ jọba lọ́yọ̀ọ́.
They want to have king at Oyo.
Ẹnìkan ti fi ipò yẹn fún ẹ̀gbẹ́ ẹ̀.
Someone has transferred that kingship to the elder brother.
Wọ́n wá yọ kó láàrin ọba.
He now remove it out of the king.
Ó fi ipò yẹn fẹ́gbọ́n ẹ̀.
And take it to the brother.
Wọ́n ní wọ́n lọ́kàn.
You are the next.
Ó ní rọ́.
No.
Mo ní bọ̀dá kan wájú.
I have a brother ahead.
Ẹ jẹ́ kí bọ̀dá mi ó jẹ́.
Let my brother be the king.
Àgbọ̀ràn wọn mọ́nú ọba Ọ̀yọ́.
We did not hear their generation, the kingship of Oyo.
Kí bọ̀dá rẹ̀ ò tó kú.
Before the elder brother died.
Àbúrò ti kú.
And the younger brother have died.
Mọ́sẹ̀ yọ wọ́n kù náà ọba jíjẹnu.
That is how they was being removed from the setting.
Ìgbọ̀n wọn fẹ́ jọba eléyìí.
When they now want to make the king of Everything was troubled.
Gbogbo ẹ̀ dàrú mọ́ Ṣèyí Mákindé lójú.
Seyi Makinde.
Àwọn afọbajẹ́ ti lọ gbowó.
And the king's men have collected money.
Nǹkan fi ń jọba lórí Nàìjíríà nù àtìlẹ̀ Yorùbá.
That is why they use it in the Yoruba land.
Owó náà fi ń jọba.
It is money.
Tó bá fẹ́ jọba Ilé-Ifẹ̀, wàá ra mọ́tò yóò sú ọ.
If you want to make the king of Ife, you are going to buy cars, you will get tired.
Gbogbo àwọn afọbajẹ ẹ̀ẹ̀kan tán máa ń gbádùn náà
All the king's men, that is the time they enjoy.
Tó o bá dórí ìtẹ́, o lè má tọ́jú wọn mọ́.
When you are on the throne, you cannot cater for them again.
Ṣùgbọ́n wọ́n gbowó lọ́rẹ̀.
But they are going to collect money from you.
Wọ́n wá ní kó lọ sẹ́fá fún un.
Go and make the oracle for him.
Ṣèyí gbàgbọ́ nú ẹ̀ ni.
And Sheyi was has believed in it.
Ó gbàgbọ́ nú ẹ̀. And then nígbà bá ń sọ nípa ọba, wọ́n fi Bíbélì jọba náà.
When you are talking about a king, they don't use Bible for the king.
Ìgbà míì tẹ́ bá rí pásọ̀ láàfin,
At times when you see pastor in the palace,
tí ìṣerú pásọ̀ CAC jó ní,
not the pastor of that CAC of the old, that makes CAC to be important in Ibadan.
tó jẹ́ kí CAC ọ̀pọ̀ ńbàdàn. Àwọn yẹn deep nínú tán gbàgbọ́.
Don't have the belief in what the king.
Wọ́n tẹ̀rí gbogbo òòṣà ba pátápátá.
They surmounted all the idols.
Gbogbo òòṣà ń gbóhùn Ọlọ́run.
All idols are smelling God.
Gbogbo òòṣà ń gbóhùn Ọlọ́run.
All the idols are hearing from God.
Ẹ̀yin ará Ìbàdàn,
You, the people of Ibadan land, you observe one thing.
ẹ ṣàkíyèsí kínní kan. Òòṣà ọ̀pọ̀ nínú ààfin yín Ìbàdàn bíi.
Don't you have many idols?
Ẹ̀ẹ̀kan tí ẹ̀ láàfin kankan pàtó.
You don't have any specific palace.
Ṣèyí ṣẹ̀ṣẹ̀ bá ń kọ́ kan báyìí ni.
And the governor is building one.
Kọ́ lọ ń jọba yín ọmọ gbé bẹ̀.
Make your king to dwell there.
Ó lè mọ́ ọmọ gbé bẹ̀.
He may not live there.
Ìdínú tó òòṣà òfin sínú ààfin wọn.
That is why there is no idol in Ibadan palace.
Ilé wọn náà fi ń jọba.
They use their home as the palace.
Ọba pásọ ọjọ́ òní ìCAC yẹn.
The pastors of the old in CAC brought those things.
Olómú kìíní yẹn wọlé bá wọn. Olómú wọlé bá wọn.
Brought those things.
But wọlé tí sèyí kọ́ báyìí.
You know what Sheyi has built now?
Kò sóòsà àbáyé kan bẹ̀.
There is no idols there.
Ọ̀dà lọ jọba Ifẹ̀.
Go and make the king of Ife.
Ìjọ tí kàn mọ́ ń jó káàkiri ṣọ́ọ̀ṣì ọ̀ǹda ẹ̀ láàmú ni.
He's just dancing here and there in the church.
Mọ̀ ń sọ́n pọ̀ bá Ifẹ̀.
I'm talking about the king of Ife.
Ó mọ̀ dí.
Well, you know the reason.
Báíbù kan náà fi ń jọba.
It's not the Bible they make as a king.
Dáfídì ti jọba.
David was a king.
Lẹ́yìn tí kí Dáfídì ò tó jọba, wòlíì ni máa ń jọba.
After David wasn't the king, and the prophet happens to be the king, and the prophet leads them and make the king for us.
Wòlíì ní ń darí wọn. Ẹ fọba jẹ fún wa. Ibi wọn ti ń kégbe ọba.
That is when they are money for king, and they now remove the prophet and say he's a pastor of the Redeemed.
Àwọn ayọ̀ wòlíì kò mẹ́. Ẹnìkan bá ní pásọ̀ Redeem ló. Á lóun fẹ́ jọba Ògbómọ̀ṣọ́.
He wants to make the kings of Ogbomoso.
Òòṣà òsì nínú ààfin Ògbómọ̀ṣọ́ àbí?
Don't we have idols in the palace of Ogbomoso?
Ọ̀pọ̀ ń bẹ́ẹ̀.
So many.
Ṣùgbọ́n bàbá Ìbàdàn dáa púpọ̀.
But the king of Ibadan is so good.
Arúgbó náà fi máa ń jẹ́.
They are so aged before they make the king.
Arúgbó náà fi máa ń jẹ́.
They are so aged before they make the king.
Ìyẹn nìkan kọ́.
That one apart.
Ilé tó ìyàwó ẹ̀jọ́ ń gbé síbẹ̀ ni ó kó sàṣì.
The house where he dwells with the wife, will they put idols there?
Pásọ̀ tó ti jẹ́ ńgbà náà.
And the pastor that was the king then.
Ṣùgbọ́n pásọ̀ tó ń jẹ lọ́wọ́ tá a wà yìí.
The pastors that are make the king now, they are Guru Maharaji pastors.
Àwọn gúrú màrájì pásọ̀ ni wọ́n. Wá gbọ́ kínní, gbọ́ kínní.
Hear this.
Tó bá wo ohun tó ṣẹlẹ̀ ń sìn.
When you know what is happening now, those idols that chose the king,
Òòṣà wọn yẹn tí máa ń yan ọba. Nígbà tán ti yọ wòlíì kò nu ọba, kò sọba mọ́.
when the prophet is no more the king,
Ẹ ìṣẹ̀ǹbáyé níyàn wọn.
and the traditional chooses them, and now go and choose someone, and those four children, and let my brother be the king.
Ọwọ́ á lọ mẹ́nìkan. Arán ọmọ ọmọ yẹn. Ẹ̀gbọ́n mi ni ẹjọ́ jẹ́. Ó kú ṣáájú ẹ̀gbọ́n.
And he has died before the brother.
Àwọn ọmọ ẹ̀gbọ́n ò fàánú wò mọ́.
And the children of the siblings did not use mercy.
Ó wá dàbí ẹni pé kò sí láàrin wọn.
It seems as if he's no more in the midst.
Ó dàbí ẹni pé kì í sọmọ ọba.
It seems as if no more it be prince.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Òòṣà yẹn wá mú ní Canada.
Those that idol now chose him at Canada.
Ẹ pè wá láti Canada.
Come from Canada.
Ó ti dọ́yọ̀ báyìí o.
He is now at Oyo.
Tó o bá ti dọ́yọ̀, kó lọ sí kábíyèsí fún un.
Go and bow down for him.
Ogun ìdílé lọ sọnù o tí mo sọ níbẹ̀ ni o.
And it is the problems that neglected him.
Ogun yẹn ló ń bá Dáfídì jà.
And that kind of problem afflicted David.
Ogun ìdílé ò ní ọmọ jọba.
And the problems of the family do not allow you to be king.
Ó lè jẹ́ ọkọ lè.
You make you can make you to build house, can make you to have a car, can make you to travel to abroad.
Ó lè jọ ra mọ́tò. Ó lè jẹ́ travel lọ ìlú èbó. Ṣùgbọ́n yóò máa tẹ̀lé ọ.
But you be following you.
Ogun yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀ nìyí.
And that problem must be over today.
Ogun kejì tí ń bá Dáfídì jà nù.
The second problem, the third one, that you afflicted him.
Ogun kẹta tó ń bá jà. Sàtánì ń bá jà.
Satan afflicted him.
Ó lẹ́bùn lára gan-an.
He was so gifted.
Akọrin bí oyin.
He will sing like honey.
Ayin lọ́rùn.
He is going to praise God.
Gbogbo ìgbà ni mo ń kán lù ẹ̀ṣẹ̀.
Every time he fell into sin.
Ẹ̀ṣẹ̀ ni ṣá.
Every time sin.
Ìgbà mìíràn tó bá dé Sẹ̀lẹ̀, tó rí wòlíì tó gbóná gan, Kí lẹ̀yin ọkùnrin fẹ́ fẹ́ sí?
At times, when you get to Celestial, when you see a prophet that is so sound, Why do you want to get married to?
Kí lẹ fẹ́ gbà nú ayé ẹ̀?
What do you want to collect from the life?
Obìnrin yẹn gbóná ríran.
And he's so good.
Àwọn Cele ó dẹ̀ sùn mọ́.
And the Celestial will cleave to her.
Ọkùnrin. Tó bá pọkùnrin náà ló ríran, wọ́n á dẹ̀ sùn mọ́.
When if the man, the woman will cleave to her.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀bùn àtẹ̀ṣẹ̀ èṣù ló dà papọ̀?
The gift and the sin. And Satan has mixed it together.
Ẹ̀bùn yàtọ̀, ẹ̀ṣẹ̀ yàtọ̀.
Sin is different, gift is different.
Wọ́n á ní wòlíì yẹn gbóná gan o.
That prophet so sound, but he likes woman too much.
Ṣùgbọ́n like obìnrin. Sàtánì ti dúró létí ọ̀dọ̀ ẹ̀.
And Satan has been the edge of his problem.
Ó wá ń sọ pé gbógun táwọn tí ń gbógun tì mí.
And wage war to those that strive against me.
Ẹran ara tí ń gbógun tì ọ̀ ńkọ́?
The flesh that is waging war against you.
Egun ìdílé ńkọ́?
What of generational problem?
Sàtánì kó tó yanjú Sàtánì ọkọ̀ yanjú ẹran ara àti egun ìdílé.
You are going to solve all these problems before Satan.
Fìjà fún àwọn tí ń bá mi jà.
Fight against that, fight against me.
Di asà ohun àpáta mi mú.
Take hold of shield and buckler.
Wàá fayé fún Jésù kó lè dìde fún ìrànlọ́wọ́ rẹ.
You are going to live your life to Christ for him to avenge your help.
Ọmọ tó bá ṣípá lọ́lọ́run fẹ́ gbé lọ́dún yìí.
And God wants to take those that are so good.
Yóò dẹ̀ gbé ọ débi ayọ̀ rẹ.
And He's going to take you to your joy.
Yóò gbé ọ débi ìdùnnú rẹ.
He's going to take you to your happiness.
N tà ń ṣe nú ayé, ó là ń ṣe o.
What we are doing in the world is what we are doing.
Tó o bá máa yé lò, o lè mọ́ lè dọ́run o.
If you don't know how to live your life, you may not inherit the kingdom.
Wo ibi tí à ń ka yìí. Ó ní fọ ọkọ̀ yọ pẹ̀lú.
See where we are Draw out all the spear.
O ti rí báyìí, tógun ìdílé bá ti sán, tógun ara bá ti tán, tó o fayé fún Jésù.
If all these problems have solved, live your life to Christ, all curses.
Fọ ọkọ̀ yọ pẹ̀lú. Kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi.
And arise to my help
Dènà fún àwọn tó ń ṣe inúnibíni sí mi.
against those that persecute me.
Wá wí fún ọkàn mi pé ìgbàlà ń bẹ ní ààrẹ.
And say to my soul, your salvation is with me.
Gbogbo ogun tó rí ọmọ ìjọ ń bíkíbi.
What kind of problem that is afflicting you?
Olórí ogun ni Jésù.
The one is the Jesus.
Yóò dẹ̀ jà fún ọ.
He is going to fight for you.
Yóò borí fún ọ.
He is going to make you overcome.
Yóò rẹ̀yìn àwọn ọ̀tá rẹ.
He is going to see the end of your enemy.
Ìwọ wọ ẹsẹ̀ kẹrin.
Verse 4.
Kí wọn kí ó sì dààmú.
Let them be confounded.
Ọ̀tá rẹ gbọ́dọ̀ dààmú.
And your enemies must be confounded.
Ara rẹ balẹ̀ ló ṣe ń yọ ẹ́ lẹ́nu.
And it's so simple. That is why it's affecting you.
Ìmọ̀ bá gbé dààmú lọ́tà rẹ lọ́wọ́,
When your enemies has been confounded, he will not see you again.
kò ní rí tiẹ̀ ro. Gbogbo ẹni tí ń yọ ẹ́ lẹ́nu, tí ń pọ́n lójú, Olúwa bá wọn jà.
Those that is tormenting you, God is going to fight them.
Olúwa borí wọn.
God is going to overcome them.
Gbogbo ẹni tó ní ọ́ lára, tó ń fìyà jẹ ọ́, Ọlọ́run ó tẹrí wọn bá.
Those that are tormenting you, afflicting you, that is afflicting you, God is going to make them down.
Kí wọn kí ó sì dààmú.
And they should be put to shame.
Kí á sì ti àwọn tí ń wọ́n ọkàn mi lójú.
And we should make them to confusion, those that want to hurt me.
Àwọn wo náà wọ́kàn ẹ́?
Those are looking for your soul is the enemy.
Ọ̀tá ni. Kí ló mọ̀tà wá?
What brought enemy?
Ẹran ara.
The flesh.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Ogun ìdílé.
The problem of generation.
Tá gán lọ̀tá?
Which one is the enemy?
Sàtánì ni.
Satan is so wicked.
Ìkà ni o. Èèyàn bí ni.
He is a wicked soul.
Ọkàn rẹ ní ń wá láti gbà.
He is seeking for your heart to devour.
Wò ó kan Dáfídì ń bí lọ, Dáfídì ń dùn.
And David was happy here.
Ọkàn ẹ̀ ní dùn.
And the heart was happy.
Toró mọ̀ pé tọkàn bá sì wà láyé,
When the heart is still alive, when if he did not die, there is still hope.
tóun ò kú, ìrètí sì wà. Ó wá ní kí o sì mú wọn padà. Kí wọn kí ó sì dààmú àwọn tí wọ́n ń gbèrò ìpalára mi.
And you should make them turn back. And they should turn. Those that devise my hurt.
Àwọn kan wá palára rẹ.
Those are seeking for your heart.
Bó ṣe wá church, wọn fẹ́ kó o délé.
As they are coming to church, they don't want you to get them.
Àwọn ló ní délé bá.
You will not meet them.
O ò ní bá wọn.
You will not meet them home.
Ọ̀tá wà káàkiri.
There are enemies around.
Ṣùgbọ́n bá nǹkan mẹ́ta jà.
But fight with these three things.
Ẹran ara, ogun ìdílé, àti Sàtánì fún rẹ̀.
The flesh, the problems of the family, and Satan himself.
Tó o bá ti bá wọn jà, wàá borí.
If you can fight these three, you are going to overcome.
Bó o la ṣe máa ń bá wọn jà?
How are we going to fight them?
Ó mọ sáfẹ́sẹ̀.
You are going to run from sin.
Gbogbo nǹkan tó bá ti lù mẹ́sẹ̀, ó mọ sá fún.
Anything that pertains to sin, you are going to run.
Wàá mọ gbégbé ayé tó dára.
You are going to live a holy life.
Wẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Kí wọn kí ó sì dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́.
Let them be like a chaff before the wind.
Kí wọn kí ó dàbí ìyàngbò ní afẹ́fẹ́. Ó mọ̀ túmọ̀ yẹn.
You know that meaning.
Ká mọ̀ rí wọn gan.
We should not even see them.
Ọ̀tá rẹ tí ń ṣe gàrìgàrì.
Your enemies that is gallivanting, we should not see them again.
Kọ́lọ́run ọjọ́ wá tì. Káńgẹ́lì Olúwa sì máa ṣe kí ni?
And the angels of Lord will do what?
Yóò lé wọn pa ní.
We chase them.
Kó máa lé wọn.
The angel will chase them.
Yóò lọ́tẹ̀ pa.
Will chase your enemies away.
Gbogbo ibi tí o mọ̀ pọ́ta ti ń ráàyè gbà wọlé láyé.
Where the loopholes of the enemies, you are going to repent from such.
Ìyẹn ló ronú padà sílé yìí. Ìyẹn ló yí padà sí i.
You are going to repent.
Jẹ́ ká wo ibi tí a kà lẹ́ẹ̀kan nínú ìwé Tẹsalóníkà.
Where we read in the book of Thessalonica, Thessalonians that was read.
Tẹsalóníkà kejì tí a kà lẹ́ẹ̀kan. Jẹ́ ká wo ẹsẹ̀ kan, ẹsẹ̀ díẹ̀ mbẹ̀.
Let us read some verses.
Tẹsalóníkà.
The book of Thessalonians.
Jẹ́ ká wo ẹsẹ̀ díẹ̀ mbẹ̀. So yóò lè yé wa ìtumọ̀ tí Bíbélì ń sọ mbẹ̀.
The meaning of what the Bible says.
Wo orí kẹta ẹsẹ̀ ìkíní.
3 verse 1.
Lákòótán ará.
Finally, brethren.
Paul ló ń bá àwọn ìjọ Tẹsalóníkà sọ̀rọ̀ mbí.
Paul was speaking to the Thessalonians here.
Lákòótán ará.
Finally, brethren.
Àwọn wo lára?
Who are the brethren?
Àwọn tá à ń wàásù sí tí wọ́n ń ṣe.
Those they are preaching for and they are doing it.
Àwọn tán fẹ́ gbégbé ayé tó dára.
Those that want to live an exemplary life.
Àwọn tó ń fẹ́ kán bá wọn nù dọ̀tí.
Those that don't want to meet them in sin.
Lákòótán ará.
Finally, brethren,
Ẹ máa gbàdúrà fún wa.
pray for us.
Kí ọ̀rọ̀ Ọlọ́run lè máa sáré.
That the word of God may run.
Ìwọ tó yẹ pé kò sáré nú ọkàn rẹ lọ́mọ bàbá kọ sáré.
The word of God is not running your heart.
Ìwọ tí ò ṣiṣẹ́ nú ọkàn rẹ ṣé wọ́n lọ́mọ bàbá kọ́ sáré.
That is not working for you. How will you do?
Ìwàásù ti pọ̀ jù ṣọ́ọ̀ṣì wa yìí.
The preaching is too much in this our church.
Ìwàásù ti pọ̀ jù.
The preaching is just too much.
But wọ́n tán wí mí.
Look at what we said here.
Kó máa sáré.
And you should freak up.
Àwọn tí ó máa gbarú àdúrà bẹ́ẹ̀.
Those that will be praying this prayer, with those that are upright, they are ready for God.
Á já wọn tán dúró déédéé. Tí wọ́n ṣetán fọlọ́run. Wọ ẹsẹ̀ kẹfà.
Verse 6.
Àwa sì pàṣẹ fún yín, ará, ní orúkọ Jésù Kristi Olúwa wa, kí ẹ̀yin kí ó yẹra yín kúrò lọ́dọ̀ olúkúlùkù arákùnrin tí ń rìn gé ségesège tí kì í sì ṣe bí ìlànà tí wọ́n ti gbà lọ́wọ́ wa.
Now we command you, brethren, in the name of our Lord Jesus Christ, that ye withdraw yourself from every brother that walketh disorderly and not after the tradition which he received of us.
Àwọn wo náà rìn ségesège?
Who are those walking disorderly?
Àwọn tí ẹran ara ń darí.
Those that the flesh mislead.
Àwọn tó yẹ pé ẹ ògùn ìdílé ní ń darí wọn.
Those that have the problems of the family.
Sàtánì ní ń darí wọn.
Satan is leading them.
Kí ló tán fi ń rìn ségesège?
Why they moving disorderly?
Ohun tí wọ́n ń wí fún àwọn ọ̀gbá.
What they are saying, they did not accept.
Wọ́n believe pé àṣejù Paul ti pọ̀ jù.
They believe that it's so too much for Paul.
Sóò nìkan ló mọ Bíbélì ni?
Is he the one that knows Bible?
Ṣebí Sẹ̀lẹ́ la wà?
We are in Celestia.
Ṣebí Sẹ̀lẹ́ la wà?
We are in Celestial Church.
Kò yóò le tó báyìí.
It's not so hard like this.
Kò yóò le tó báyìí.
It's not so hard like this.
Daddy ni daddy ló fà á.
Daddy that caused it.
Ìjọ ẹ̀ bá ti pọ̀ jù báyìí lọ.
Our church must have grown more than this.
Kí ni mi fà á?
What do I use it to cause it?
Tó bá níyàwó bíi méje.
If you have like seven wives and we have so many numerous children, the church will be much,
Táwọn ọmọdé pọ̀ bẹ́ẹ̀. Ṣéjò ní pọ̀? Ìjọ pọ̀ pọ̀ kò ní sówó. Kò ní sówó, òun ní dáwọ́ rẹ̀ àtúwò dàbí wa.
but they will not pay any offering and tithe.
Wọ́n ló fà á.
Say we caused it,
Wọ́n á ní wàásù wa ti le jù.
and the preaching is just too much.
Àwọn yẹn náà rìn ségesège.
And those are moving disorderly.
Wọ́n ń wá ṣùgbọ́n tán wá wá wọn ò mọ̀.
They are coming, but those they are coming for, they did not know it.
Ntán torí ẹ̀ wá wọn ò mọ̀.
The reason of being here, they don't know.
Nítorí ẹ̀yin tìkára yín mọ̀ bí ó ti yẹ kí ẹ̀yin kí ó máa ṣàfarawé wa nítorí àwa kò rìn ségesège láàrin yín.
For we are not moving in disorderly in among you.
Tó ti rí báyìí?
Do you know it now?
Àárín ségesège, ẹsẹ̀ keje mọ́ka yẹn.
And the verse 7.
Àárín ségesège láàrin yín.
We are not moving in disorderly manner.
Ìwọ wo ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Bẹ́ẹ̀ ni àwa kò sì jẹ oúnjẹ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́.
Neither did we eat any man's bread for nothing.
Àwọn pásọ̀.
Some pastors tithe every time.
Ìdá mẹ́wàá ni sá. Wọn á lẹ́yìn tí ò dáadáa mẹ́wàá lé ní.
If you not pay your tithe today, there is a problem for him or her.
Wọn á ní wàhálà ní fún o. Wo tí Paul sọ mí.
The word the Paul said I don't want to eat it in vain.
Ó lòun ọ̀jẹ̀ ń jẹ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́. Kò dùn ó kọ́ mọ̀ ọjọ́ mọ́ fún lóúnjẹ.
He's not ready for the congregation to give him food.
Kò dùn ó pé ìdá mẹ́wàá ló ń fẹ́ máa jẹ.
He's not ready for the tithe.
Òkè ìjọ tí ó pọ̀.
How many are we in the church?
Térò tí pọ̀ mẹ́.
And there's not much congregation.
Tó wá sunkún pé ìdá mẹ́wàá wọn ọ̀pọ̀.
And you are not running for tithe.
Ẹ̀yìn àdúrà rẹ̀ ò gbà dáadáa ní lórí náà ni.
And your prayers has not been answered on them.
Ó lóun ọjọ́ oúnjẹ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́.
He has not eaten any man's bread for naught.
Ó máa ń tí mo máa ń ṣe láyé mi.
You know what our father did?
N tí n bá jù lọ.
What is above that people give to him, He don't eat.
Táwọn èèyàn bá fún mi. Mi ò kí ń jẹ́. Ó mọ tí mo ṣe máa ń ṣe bẹ́ẹ̀.
You know the reason for doing He has given him because of another person.
Mo gbà pé ó fún mi nítorí ẹnìkan ni. Ó fún mi nítorí ẹnìkan ni.
He has given him because of another person.
But lẹ́nìí, àwọn kan làpò rice lé.
But today, some people will have a bag of rice at home and they will go and hide 4 liters of oil.
Wọ́n á tún lọ gbé 4 litre pamọ́. Bí four Bí four bag bí ládẹ̀ ń pè é.
Four bags of rice,
Àwọn sá gbé pamọ́ bóyá kó bí owó mẹ́ta mẹ́rin. Wọ́n á tún lọ gbé pamọ́.
and they will go and hide it.
Ẹ wàá mọ̀ pé kí ló dé?
What is the reason behind it?
Kí ló dé?
What is the problem?
Tọ́lọ̀ máa fẹ́ mú wọn.
When God now wants to catch them, and the rice will be destroyed there.
Rice yẹn wà bàjẹ́ mbẹ́. Àwọn ọ̀ráyé wà.
And those they are not life.
Kò ráyé wá.
That is not life at all.
Ó ní mi ò jẹ́ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́.
I did not eat any man's bread for naught.
Ṣùgbọ́n nínú ìpọ́njú àti làálàá ni àwa ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru.
But wrought with labor and travail night and day,
Ká má bàa di ẹrù ru ẹnikẹ́ni nínú yín.
that will not charge able any of you.
Ẹnìkan pè mí láàárọ̀ yìí.
Someone called our father this morning.
Ó ní mo wà ní Mọdákẹ́kẹ́.
He is at Modakeke.
Ẹ kí náà ń ta Mọdákẹ́kẹ́?
What are they selling there?
Ó wà náà tó gun lẹ́kọ̀ọ́ lù mí.
He's part of people that run out because of problems.
Ìbàdàn mọ̀ ti dìlú wa báyìí.
And it's now convenient now.
Àbẹ́ ìríran wò.
Can you see?
Inú àwọn ará Ìbàdàn, ọmọ Ìbàdàn ọmọ ọdún báwọn.
And the people of Ibadan will be happy now.
Ẹ ìgbà bá ti sọ pé mo ti dọ́ ọmọ Ìbàdàn, inú wọn máa dùn.
People will be happy because our father is from Ibadan now.
Kì í ṣe from Ìbàdàn. Mo ti di ọmọ Ìbàdàn. Mi sọ Ìbàdàn.
You are Ibadan indigene.
Ẹ̀hẹ́n. Inú Ìbàdàn máa dùn.
The Ibadan people will be happy.
Ó mọ tí ni wọ́n fi máa dùn.
Know the reason?
Wọ́n á ní àdúpẹ́ o.
I'm so grateful.
Pásọ̀ kan ti jọ ìwà náà ọmọ Ìbàdàn.
And our pastor has joined us now.
Èmi lè mọ́ dàbí ẹ̀ pásọ̀ yìí tó jọ Ìbàdàn o.
It may not be as the pastor that you think.
Ó mọ tó ṣẹlẹ̀ mẹ́.
You know what happened there.
Ó wá pè mí.
I now called.
Ó wá gbé fún ìyá arúgbó.
He now give it to an old woman.
Ìyá rẹ̀.
The mother.
Láàárọ̀ kùtùkùtù.
The morning, early in the morning.
Mo ní kí ló ṣẹlẹ̀?
What happened?
Ó ní òun fẹ́ bá kí n bá mọ̀ sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́ mọ́ mi o, akújọ́ mẹ́ta o, ẹ ǹlẹ́ o, kíníkan kíníkan o.
He wants to talk. Now talk.
Ó ní ọkọ mi, wọ́n lè ṣe káàkiri gbogbo Ìbàdàn.
My husband, you are doing in Ibadan land.
Ẹ wá ṣe sí Mọ̀dẹ́kẹ́ náà.
Come and to Modakeke to do as well.
Ó wá ṣàdúrà lọ.
She now prayed.
Arúgbó ni.
The old woman.
Ẹ mọ tó wà pàdé ẹ̀.
You know what used to
Ó náà jẹ́ Mọ̀dẹ́kẹ́ ti kú tán.
And the witches of Modakeke have died.
Ẹ̀dùn ṣé ẹ̀rù àjẹ́ ni wọ́n ń bè mí mọ́ ni?
Am I so afraid of the witches?
Ṣẹ́rù àjẹ́ ni ń bè mí mọ́ ni?
Is it they afraid of the witches?
Bàbá ṣé bí mo sì lọ ilé lọ́dún yìí?
He still went home last year.
Àbí lọ́dún tó lọ? Mo sì lọ lọ́dún tó lọ náà ní December.
He still went home last year, December.
Tí n bá ti lọ máa padà ǹjọ́ náà.
And he's going to come back that day.
Kí ló wá kàn pẹ́lú àjẹ́ Mọ̀dẹ́kẹ́?
What is the
Wọn ò rí mọ́ ìgbà tán rí mi ń jò ní ti lọ.
That was in the past.
A lè jọ pàdé mọ́.
They can never meet again.
Ọjọ́ bá dẹ̀ pàdé mi, ilẹ̀ yóò gbé wọn mì náà tán ni.
The day they meet, and the ground will swallow them.
Náà ọmọ ẹ ti sọ fún un wípé ó dà kó ogun tó lé mi Mọ̀dẹ́kẹ́ pọ̀ o.
And the son has told her that. And many problems sent him out of Modakeke as he was listening to radio.
Bóun ṣe ń gbọ́nu rédíò. Mo wá rẹ́rìn-ín sínú ọkàn mi.
And he laughed in the heart.
Mo lọ́mọdé dùn mí tí ìyá mi ti kú o.
And so trouble.
Mo dábọ̀ ìyá mi ò kú ni.
Mother has died. If the mother did not die, just send the mothers to
Ìyá mi ní bá fowó rán sí i pé kó lọ fún arúgbó lé tánná wà láàfin yẹn. Tánná jókòó sẹ́gbẹ̀gbẹ̀ ààfin yẹn.
those that sitting beside the palace.
Ìyá mi ní bá rán sí wọn. But wo kíní kan bí?
See one thing here.
Làálàá ó ń ṣe kó ń bà dẹrù ẹnikẹ́ni.
And for it not to be another man's problem.
Wẹsẹ̀ ìkẹsàn-án.
Verse 9.
Kì í ṣe pé àwa kò ní agbára láti gbà lọ́nàkọnà. Àwa fi ara wa ṣe àpẹẹrẹ fún yín kí ẹ̀yin kí ó lè máa ṣàfarawé wa.
Not because we have no power, but to make ourselves an example unto you to follow us.
Kì í ṣe pé àwọn olùṣọ́
It's not the shepherd
tí wọ́n ń ṣàgbèrè àtàwọn wòlíì.
that and the prophet that are running the fornicating.
Kì í ṣe pé a yàtọ̀ síra.
It's not as if they are so different, but we cannot do it.
Ṣùgbọ́n a lè ṣe é. Àwa fẹ́ kọ́ máa fọ̀rọ̀ wa ṣàfarawé.
They want us to make us as an example to embezzle money
Láti kówó jẹ tàbí láti wá connection.
or to seek for connection.
Ká pọ́n olówó wá bí Sunday Sunday.
And we should come the wealthy people on Sunday.
A lè ṣe é.
We can do it, but
Ṣùgbọ́n kò ní síwà bí Ọlọ́run ń bẹ.
there is no holiness of God there.
Ìgbà tí mo gbà wọ́n pé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹ lè jẹ́ èèyàn.
When I believe those of you that here, you can become someone.
Ẹ lè rógo lò.
You can use your glory,
Ayé yín lè gba ìyípadà lónìí.
and your life may be transformed.
Aláàánú lè dìde fún ilé ni.
The merciful one may arise to you.
Ohun tó wá wí lẹ́sẹ̀ kọkànlá.
Verse 11.
Nítorí àwa ń gbèrò àwọn nǹkan tí nítorí Àwa gbúròó àwọn nǹkan tí ń rìn ségesège láàrin yín tí wọn kò sì ṣiṣẹ́ rárá, ṣùgbọ́n nínú Bíbélì bàbá yìí ó náà ń sojú kòkòrò, àbí kí ló pè é?
Covetousness.
Ẹ̀hẹ́n. Nínú Bíbélì tí bàbá yẹn kò ní ó ní wọ́n ń ṣòfò kiri. Ẹni tí bá ń tojú létí òṣìṣẹ́, kí ni yóò máa ṣe? Yóò máa ṣòfò.
The busybodies will be doing that.
Ìyàwó ẹ olófòfó yìí.
Your wife is a busybody.
Ọkọ rẹ tí ń ṣòfò kiri.
Your husband that is doing busybody all about, What is going to download everything to you when you come back.
Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nínú ilé ni ọ̀sán wọn tó bá dé. Ìwọ náà tí ó rẹ̀ náà wàá máa gbọ́.
You that you are not so tired, you will be listening to.
Mi ò rí ọ bú tó o bá gbọ́ yọ gbọ́ lẹ́nu.
He is going to slap you if you not listen to.
Ó lè mọ́ tẹ̀lé wá ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday.
He will not follow you to church on Sunday.
Tí ẹni kó gbọ́ gbọ́ tó bá wí.
And you are going to listen what he has downloaded.
Ṣùgbọ́n o ò ní fèsì kankan.
You will not respond at all.
Wàá kàn mọ̀ sí ẹ̀hẹ́n.
You just be doing that.
Ẹ̀hẹ́n. Kó o mọ̀ bá àṣẹ lọ́rùn.
For you not to sin against God.
O ti rí n tó wí ń bì.
You see what he
Àwọn wo náà ń rìn ségesège láàrin wa?
Who are those moving disorderly in our midst?
Àwọn wo nìrìn wọn ò pé?
Who are those not walking uprightly?
Àwọn wo náà wọ Ọlọ́run wá tó ń tojú bọlé?
Who are those people that did not seek for God and looking?
Gbogbo ẹ tí bá ń tojú bọlé, kí ni wọ́n mọ̀ wá kiri?
Those that are doing busybodies will be seeking for those that is going to afflict him with problems.
Ìrànlọ́wọ́ ẹni tí ó fìyà jẹ. Ó ní ọmọ wá kiri. Ah, daddy, mo like yín.
I like you.
Ọjọ́ kórè yẹn lẹ́bàá ní 1,000.
That harvest day is just spraying 1,000 naira.
Mo kàn fẹ́ kájọ mọ́ sọ̀rẹ́.
I want us to be friends.
Ọ̀rẹ́ ìyàwó.
What kind of rubbish friend?
Láago mélòó?
At what time?
Ẹ mélòó mọ̀ báyàwó mi ń sọ̀rọ̀ ẹ̀ náà ni?
How many times am I friending with my wife?
Ayò sí.
There is no time.
O ò lè rí kí n dúró tìyàwó mi wákàtí kan.
He can never stay with one hour with the wife.
Níbo ààyè yín ò lè yọ.
There is no time at all.
Táwọn àti ẹ̀rọ àyè ẹjọ́ òsì.
What kind of stupid talk?
Kí ni mo fẹ́ fi ṣe?
What can I do with that?
Mo fẹ́ fẹjọ́ ṣe.
I want to be doing busy body.
Daddy, àkàjọ mọ́ rìn ni.
We just be removing.
Èmi ò ń ṣe o.
And you don't do it.
Sọ́ra ayé tí mò ń gbé nu.
The kind of life is living.
Ìyàtọ̀ jẹ́ mi ń fẹ́ padà jẹ́.
You don't want to be tormented in problems again.
N tó pè mí wọ́ bí. Inú ìyá mo gbà wọ́ bí.
What he has called him to this ministry.
Mi ì fẹ́ padà nú ìyà.
You don't want to go back.
Tó o bá ti ń parẹ́ mọ́ bẹ́ẹ̀.
If you are preserving yourself, to walk with God will not so hard.
Àti ṣe bá Ọlọ́run rìn ò ní le fún ọ. Bọ́lọ́run dẹ̀ ṣe máa bùkún fún ọ.
As God is blessing you, and miracles will be.
Ìyanu ni ó máa jẹ́. Àwọn èèyàn mi nínú ìbò.
Some people's and diaspora.
Wọ́n ń daddy, ah, ọmọ ẹ mọ̀ nice gan.
So nice.
Màá ní ẹ̀ẹ́n.
Eh?
Màá lókun tí ń bọ́ ọjà mo ṣe nice ọ.
And it's because of the problem that is afflicting you.
Tó kun ẹ bá ti ṣẹ́ nice mọ́.
If your problem is over, I'm not nice again.
Irú nice ìyàwó nìyẹn.
What kind of rubbish nice?
Daddy, ṣé ẹ lè wàá bá mi ní Kútọ́nù?
Can you come and meet me at Cotonou?
Àwo.
Which people?
Kí ni a fẹ́ wá sí mbẹ̀?
What can we do together?
Kí ni ọkàn mi pẹ̀lú Kútọ́nù?
What concerns me with Cotonou?
Kútọ́nù tí mo sá lọ́ngbà mo ń jẹ gbèsè ńjọ́sí.
That he ran to when he was in debt.
Ó tún fẹ́ dá mi padà sẹ́yìn.
Now go back.
Daddy, ṣé ẹ lè wàá bá mi l'Amẹ́ríkà?
Can you come and visit me at America?
Màá wá tàbí London tàbí Canada.
Or London or Canada?
Màá ní kí ni wá ṣe?
What do you can I come to do?
Mo fẹ́ kẹ́ wá gbéṣẹ́ ìrànṣẹ́ lárugẹ yìí.
Come and expose your ministry.
Irọ́ ní ń pa òun wẹ̀ ni o.
It is a lie seeking for you.
Tó o bá ti rábọ́ abẹ́ báyìí, o ti débi tí ìyá rẹ̀ ó ti máa sunkún lọ́rùn.
If you just go like this, you just be weeping.
Pé ọmọ títí lọ bọ́wọ́.
Mother, And the son is now cursed.
Ọmọ pọ́n ọmọ ìyá ẹ̀ máa ń wo ogun tí ń lọ. Mo sọ ọmọ pé tó bá kú
The mother The person that has died, we've not made their judgment.
àti ìdájọ́ wọn. Spirit ni wọ́n.
They are still spirit.
Spirit ni wọ́n.
They are still spirit.
Àwọn alọ́mọ ti lọ bọ́wọ́.
He has gone again.
And then so mo ti ń fa gbogbo wàhálà yìí.
Now, what caused all this problem?
Àìmọ̀ ń tà ń ṣe, àìmọ̀ lọ́n tá a gbà.
Don't know the kind of God that we accepted.
Àwọn kan wà ń bí láti bá mo ti bẹ̀rẹ̀.
Some people are here when he started.
Àwọn kan wà wọ́n bá wa ń bí ni.
Some people met him here.
Bí mo ṣe ń lọ mọ̀ ń lọ.
As they are going, he's going.
Kì í ṣe gbogbo tí n bá sọ ń bí ló lè dùn mọ́yàwó mi nú.
It's not what he said on the pulpit can be satisfied with the wife.
Ṣùgbọ́n kò kàn mí o.
But he's less concerned.
Kò kàn mí o.
He's less concerned.
Ayé tèmi ń gbénu o.
That is the kind of life he's living.
Kì í ṣe pé ìyàwó mi náà sọ pé ntọ́ sọ ló tọ́ sọ.
It's not that this is what the wife said, this is what you are going to say.
Bí ìyàwó mi dúró tí ń lejú lẹ́yìn ṣọ́ọ̀ṣì, olè mọ́mọ́.
You cannot know.
Èmi ò rí yẹn rò.
I don't see to that.
Ebi ntọ́ lọ rán mi mò ń ṣe.
God has sent what I asked to do.
Ìbá sọ pé kí lọ kọ́ tó ń sọ báyìí lẹ́nu o.
What is my husband saying And some people will be helped with what he said.
Ìtí mò ń sọ yẹn ó ràn àwọn kan lọ́nu yín. Ó lè mọ́ ràn lọ́wọ́ yẹn ó ràn àwọn kan lọ́nu yín.
It may not help I help some people.
Èmi ò rí yẹn ro.
I don't see that one.
But àwọn ọkùnrin kan wà.
But there are some men as they You don't want to listen.
Ọkàn bá sọ ìyàwó máa sojú báyìí. Ọ̀rọ̀ tẹ́ ń sọ kò fẹ́ gbọ́ nu o. Ṣé dandan kọ́ gbọ́ ni? Mi ò torí ẹ̀ sọ.
It's not because of you I'm saying it.
Èmi nítorí tẹ̀yìn sọ ni.
It's because of the rest I'm saying it.
Ọkùnrin yóò wá change ọ̀rọ̀.
And the man will now change it.
Ọ̀rọ̀ kan ní sọ̀rọ̀ wá change ẹ̀.
And now change the topic.
Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́n nù yín.
If you're so wise,
Ẹ mọ̀ pé daddy ti divert, ojú mọ̀mọ́ ti dẹ́rù bá.
Daddy has diverted.
Ẹ̀yin wo lóbìnrin tẹ́ máa ń fojú dẹ́rù bọ̀ ọkọ yín?
Those that you use your eyes on your husband.
Ọlọ́run gbà yín lọ́wọ́ ogun burúkú. Torí dìre Kí gbogbo ohun tí mò ń sọ ń bì.
Because this is the reason. What he is saying here, those we help, he will help.
Àwọn tí ó ràn lọ yóò ràn wọ́n lọ́wọ́. Ìwọ lè ti mọ̀ jù yẹn lọ.
You may not know more than that.
Tọ́lọ́run bá bùkún fún mi ní ọdún yìí.
If God blesses our father this year, He wants to bless the congregation.
Mo fẹ́ bùkún ọmọ ìjọ mi. Ṣùgbọ́n jẹ́ n sọ kíní kan fún ọ.
But let me tell you one thing.
Tó o bá ń wá bùkún, o ò lè rí bùkún èèyàn.
If you are seeking from blessing of man, you can never see, it will never tarry.
kó tó ọ jẹ. Tọ́lọ́run nìkan ni máa ń tó jẹ.
It's only God that lasts.
Lọ gbàdúrà bó ṣe ń lọ yìí.
Go and pray as you are going.
Pé kọ́lọ́run ọjọ́ kó bá daddy sọ̀rọ̀.
God should please Should visit daddy.
Pé tó ọ wà tún sọ pé torí rẹ bá ń bẹ lọ́wọ́.
That if your goodness is in his hand, they should give you one car next Sunday.
Kán gbé mọ́tò kan fún Sunday tí ń bọ̀. Wà wá ti máa sọ bó ṣe ń pò mí.
You will not be saying as you are saying it.
Sọ wọn pàwọn àtàbá gbóhùn.
Those that you they hear,
A máa ń yiri wò gan.
they usually make use of it.
Ìdí ni pé ẹni tí ń gbọ́, tí ń rí, tí ń lọ ẹ̀mí yá mẹ́mí yàtọ̀, tí ń sọ̀nà lórí fóònù.
The person who hear and see, the sound spirit that is making vision on phone.
Ìran wo ló fẹ́ gbé wá?
What kind of vision can you bring?
Á yẹ̀wò dáadáa.
We are going to look at it If you know God, you can say that devil should speak, and the devil will be speaking.
Tọ́lọ́run bá ti wá ń bá mi sọ́dún mọ̀ ọ̀pọ̀lọ́ ni. Torí o tún lè gbàdúrà kí sọ̀rọ̀ bá mi sọ o. Èso ọ̀dẹ̀ máa sọ fún un. Bàbá Òǹdó pé mo kàn tiẹ̀ dán àwọn kan wò lọ́dún yìí.
Some people have been tested last year,
Lọ́dún tó lọ. Bọ́tún wọn mọ̀ pàdánwò ni.
but they know it was a test.
Mo sọ fún bàbá Òǹdó.
That told Babundo
Mo ní lọ ta, mo ní tamọ́ sí yẹn kó kó ẹ̀ wá sí kórè.
and go and sell your bike.
Kò mọ tó wà nù mí fún un.
You don't know what is it within.
Ẹ jẹ́ n sọ kínní kan fún yín.
Let me tell you one thing.
Tá a bá ń ṣàwàdà,
If you are making comedy, there is an iota of truth there.
òtítọ́ máa ń wà ń bẹ́ẹ̀. Bọ̀ kò yé wa.
But we not understand.
Kò yé wa.
We not understand.
Bàbá Òǹdó mo wojúmọ́ jù.
I know.
Mo ní lọ ta mọ́sìn yẹn.
Go and sell that bike and should bring forth the money.
Kó o kówó ẹ̀ wá sí church. Tá a bá lọ tàtán kówó ẹ̀ wá ń sìn, wọ́n ti lana o.
Hey,
Ẹsẹ̀ náà máa rìn kiri. Hallelujah o.
Hallelujah.
Etí mo ń sọ́gbà mo mí ni ẹ o.
He meant what he was saying then.
Mo mí ni ẹ o.
He meant it.
Bàbá Òǹdó wa ní kí láà máa gbé kiri báyìí.
How will you be transporting ourselves?
N ò ní lè wá church mọ́.
I will not be able to come to church.
But ẹni tí ń bọ́ sọ̀rọ̀ pé kó lọ ta mọ́sìn.
But the person who is saying I should go and sell your bike
Ó lè ra 10 lẹ́ẹ̀kan náà.
can buy 10 at once.
Wà wá nítorí ọ̀rọ̀ yín.
Because of what you said, I will go and sell it.
Màá dẹ̀ lọ tà. Màá wá jẹ́ ọ̀fẹ́sẹ̀ láàrin ọ̀sẹ̀ kan.
I will make you to walk with your leg for a week.
Màá wá surprise ẹ brand new one.
I'm going to surprise you with a brand new bike.
But a gbé pẹ̀lú gbàgbọ́ mọ́.
But we are not moving with faith again.
Wàhálà tá nínú o.
That is the problem we are.
A gbé pẹ̀lú gbàgbọ́.
We are not dwelling with faith again.
Ọmọ kan machine yẹn yọ lẹ́nu mi.
And someone is here, the bike troubles him.
Gbogbo ìgbà ni mo ń yọ lẹ́nu. Mo bá ní kó lọ ta machine yẹn.
To go and sell the bike because they have been considering themselves.
Torí ó ti rọra wọn pín. Ah, daddy mi lè tà.
Say, I cannot sell.
Daddy mi lè tà.
I cannot sell the bike.
Ah, daddy mi lè tà.
I cannot sell the bike.
Mo tún rán àwọn kan sí i.
Send some people to you.
Lọ ta machine.
Go and sell this bike.
Ah, daddy mi lè tà.
I cannot sell this bike.
Mi ò ní yóò kówó ẹ̀ wá o.
I did not say you should bring forth the money.
And then tí ń wí nu.
And that is what he was saying.
Ìgbà tó yá, kọ̀tà ó tún nǹkan ẹ̀ ṣe o.
When and he repaired it,
Ọ̀rọ̀ à ń gbé nǹkan kiri kẹrẹbutu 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 kẹrẹbutu.
moving with it now.
Hallelujah o.
Hallelujah.
Láìsí gbàgbọ́, a kì í jèrè èèyàn àtọlọ́run.
Without this faith, we don't inherit human being and God.
Kò possible kí n kàn déédéé sọ fún ọ.
It's not so possible for him to tell you.
Mo mọ̀ pé tó fi ń fẹsẹ̀ rìn ni.
This is what you use as a means of transportation.
Mo wá ní ọ̀tá.
I say you should sell it.
Wá kó ẹ̀ sínú kórè.
Come and invest in the harvest.
Èmi tí mo ní o kó wá sínú kórè.
Those I said I should invest in the harvest.
Sọ mọ̀ pé bó ti jọ dá.
All what the church contributed, it was read to our hearing.
Ṣé mo kà fún yín? Kọ̀wọ́ 300,000.
It's not up to 300,000.
Mo dẹ̀ ná 15 million naira.
And he spent 15 million naira.
Báwo ló ṣe ń fi pè?
How are you taking it to be?
Ṣé ó ti mọ̀ pé ìṣòwò mọ̀sí yẹn mò ń fẹ́?
It's not the money for the bike that you want.
Ó ní kíní kan tí mo fẹ́ wò nú ayé rẹ̀.
It's moving with a clue in your life.
But a gbé pẹ̀lú gbàgbọ́ mọ́.
But we are not moving with faith again.
Ẹ máa gbé pẹ̀lú gbàgbọ́.
Walk with faith.
Ká lè débi à ń lọ.
For us to get to our destination.
Kó lè yẹ wa láti débẹ̀.
For us to be easy with us.
Ká lè rí nǹkan ṣe.
For us to do something.
Wo ẹsẹ̀ 13.
Verse 13.
Ṣùgbọ́n ẹ̀yin ará, ẹ máa ṣe kí ni?
But ye
Ẹ má ṣàárẹ̀ inú kí ni? Oore ṣíṣe.
Be not weary in well doing.
Bó o ṣe ń ṣe mí ń bí tó lèmi ń dìde.
As you are doing him out and he is moving on.
Èmi kàn tí ẹ fẹ́ kéèyàn dúpẹ́ oore.
I don't want you to make what he has done.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ lẹ́nu.
Let me tell you one thing.
Kò sẹ́ni tí ń ṣoore.
There's no one that do well.
O lè bá wàhálà pàdé.
You can make problems, but you are overcome.
But wàá borí.
Wá borí.
You will overcome.
Ó ní ká mọ̀jà àárẹ̀ ò ṣe wá lórí ṣíṣe.
We should not be weary of being doing well.
Bí mo ṣe bí ọdún yìí ṣe bẹ̀rẹ̀ báyìí.
As the year starts now, God, if you can bless me this year, I want to enlarge this riverside.
Mo ní Ọlọ́run, tó bá bùkún mi ní ọdún yìí, mo fẹ́ fẹ́ odò. Omi ò wọlé mi mọ́.
And the water is not moving in his compound again.
Níbi omi ti ń lé mi lẹ rí yìí.
That is where he was being chased out of water.
Mo ti kú òǹbẹ ti pẹ́.
It has been long that he moved out of there.
Ṣe bẹ́ẹ̀ ẹ̀ẹ̀mejì lomi máa ń bá pàdé mi.
Two times the water meet us here.
Káàsùn pàdé ńjọ́ Sunday.
Let's assume All the Sundays we transport to.
Gbogbo Sunday tá a máa ń dé ṣe bá máa ń wẹ̀dọ̀ wábí náà ni. Kò ní nǹkan kan ṣe lẹ́yìn Sunday ó tún di Tuesday.
Tuesday again,
Ẹ̀ kí wàá ní tabadẹ̀ wá sọ̀rọ̀ ẹ̀kan lóṣù.
Once in a month for vigil.
Ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ṣọ́ọ̀ṣì.
That one is not for the church.
Ṣùgbọ́n mo ń ronú àwọn tó mi ń lé lé.
But he talked about what the people
Ọdún 7 sí 8 ló fi ń lé mi nínú ilé.
7, 8 years the water chased him.
Mo mọ ohun tí náà yàn.
He knew what cost.
Ìrònú tèmi nìyẹn.
That was his thought.
Mo ní Ọlọ́run, tó bá lè ràn mí lọ́nà ọdún tá a fẹ́ bọ́ sí.
If you can help me this year, as God has helped him, He's going to help you.
Bọ́ọ̀lù ń ṣe ràn mí lọ. Yọ ràn wọ́n náà lọ o. Mo yá sáré.
He now ran.
Ẹ wá bá a fẹ́ odò wa Monday.
Come and enlarge this on Monday.
Èmi inú wọn máa rò wá nítorí ṣọ́ọ̀ṣì ẹ̀ ni.
Is it in church because of the church?
Ṣọ́ọ̀ṣì wo? Ilẹ̀ míì nǹkan ti wà fún ṣọ́ọ̀ṣì.
There is another piece of land for this church.
Nígbà tí ń wo omi ẹ bó ṣe ń lọ, mo ti ya gẹ̀ẹ́tì ilẹ̀ mi.
When we are looking at this water, he has acquired another land.
Kò dẹ̀ jìnnà bí kò sí bí náà ni.
It's so close here.
Kì í ṣe torí ṣọ́ọ̀ṣì.
It's not because of the church.
But àwọn èèyàn tó ń jàǹfààní ńkọ́?
But people that are making interest of this.
Ẹ wo bí ibi ìdí tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ló ń gbé bẹ́ẹ̀ o.
Can see there.
Omi ló lé gbogbo wọn dànù.
People were living there. It was water that chased them out.
But nígbà tó ń lé wọn yẹn, èmi náà lówó tí mo fi lè ṣe.
But when the water chased them, he did not have the money to do it then.
Kò sí.
There was no money there.
Mo ní Ọlọ́run, tó bá ràn mí lọ́nà ọdún yìí,
God, if you can help this year, I want to build room and parlor for some people in this church.
mo fẹ́ kọ́ room and parlour fáwọn kan nù jọ yìí. Mo ní mo fẹ́ kọ́.
Said he wants to build it.
Standard room and parlour self contained.
And that room and parlor self-contained.
Ẹni tí mo wá fẹ́ kọ́ fún, òun náà lè jọ yàrá kan máa kọjá two bedroom flat.
The person that he wants to build, he may join another room to it.
Kò sí nǹkan kan o.
That one does not mean anything.
Mo bẹ Ọlọ́run ní o.
He has begged God for that.
Gbọ́dọ̀ Ọlọ́run ó sì.
I know God will do it. Amen.
Now, tí n bá torí ntẹ́nìkan ṣe,
Because of what some people have done,
tẹ́lòmíì tó wá wà ń bẹ́ ti múnú mi dùn.
if another person has made him happy,
Sọ yẹ ká máa rán lọ mọ́. Bó ṣe yóò rí nù.
that's how it should be.
Paul mọ̀ pé oore ṣíṣe ní wàhálà.
Paul knew that he is so good, but brethren,
Ṣùgbọ́n ẹ̀yin ará, ẹ má ṣe kínni, ẹ má ṣàárẹ̀ ní rere ṣe bí ẹnikẹ́ni kò bá sì gba ọ̀rọ̀ wa.
don't be weary in well doing. If anyone do not obey our word, not obey our word, not obey by this epistle,
Tí ò gba ọ̀rọ̀ wa, tí ò gbàgbọ́ nípa ìwé yìí, kí ló ní ká ṣe fún? Clause wa wà ń bẹ̀.
There is a clause there.
Ìyẹn ni wàhálà táwọn onígbàgbọ́ lè kankan lè kankan lè kankan tán ní.
That is where the problems of this believer.
Nígbà Ọlọ́run bá fẹ́ ṣèdájọ́, ibi lọ́lọ́run ti mú ìdájọ́ wọn.
If God wants to make judgment, He is going to make their judgment from here.
Wo ohun tó wí ń bì, kí ló ní á má ṣe? Ẹ ṣe kí ni? Ẹ sàmì sí olúwa rẹ̀. Ẹ̀hẹ́n. Kí ẹ má ṣe kí ni? Ẹ má bá kẹ́gbẹ́. Ẹ wá mọ̀ gbọ́, ẹ má bá kẹ́gbẹ́. Now, tó bá fẹ́ sòkú, àní lọ bí òkú àmì.
We will not go to the burial ceremony.
Tó bá fẹ́ sọ marriage, àní lọ.
We want to go to ceremony because of what he has done.
Torí pé ó ṣe tí ò dáa. Ẹgbẹ́ inú ìjọ ni.
Is the congregation.
Iṣẹ́ tí ń ṣe ẹyọ́ kò lọ́wọ́ ẹ̀.
What he has done, remove it.
Ẹ jẹ́ káyé rẹ̀ ọ̀dá ó tó mọ̀ ṣe.
Let the eye be good.
Wàá mọ̀ gbọ́, ẹ mọ̀ bàkẹ́ kí ni kí ojú kí ó lè ìyẹn tó bá fẹ́ kójú ó tì í.
Those that want to be put to shame.
Ẹlòmíì tẹ́ bá ti ń bá wínú ìjọba yìí, á díjú mọ́ nǹkan kankan ni.
If you are making he is going to close eyes.
Wá wo bí wàhálà wà.
See where problems lie.
Èyí tó yẹ pé àjà tán lẹ mọ́ ń jà.
Where those of you that fight, those that offend you, you will never forget.
Gbogbo ẹ̀ ń bá ti ṣẹ̀yìn, ẹ ní gbàgbé ẹ. Ẹ mọ̀ bínú sí i sá.
You will just be get angry to that person.
Jẹ́ n ṣàṣírí kan fún ọ.
Let me tell you one secret.
Tèmi àkàn bá jọ ní issue,
If him and some people have an issue, maybe among the siblings, let me explain to you like that.
bóyá nu ọmọ ìyá mi tàbí ọmọ bàbá mi, jẹ́ kí n ṣàlàyé fún ọ báwọn. Òtítọ́ ni mo dúró lé.
The truth. Stand on the truth.
So wàá rò tọ́ tí mo dúró lé yẹn, mi ò ní sọ wọ́n dọ̀tá mi.
The truth that he stand upon, it will not make them to be an enemy.
Ṣe bẹ́ẹ̀ bí mi ni wọ́n?
They They are a family relative.
Ẹbí mi ni wọ́n hàn.
There is relatives.
Kò síbi tí mo lè tìyàn sí.
There is nowhere he can put them to.
Kò síbi ọ̀nà lè tì mí sí.
They cannot put him where.
Ọlọ́run níjà kó sẹ́ni kan ní gbogbo wa o.
Nothing should affect anybody.
Ṣé yóò lo ọmọ mi àbí mi náà mi mọ̀?
You don't know, I don't know him or her.
Bí ṣe mo rí nù.
That's how it should be.
Bọ́tí jájá tán.
But that kind of fight, they fight it.
Àwọn kan máa ń jà á. Tí n bá challenge yẹ, Ọlọ́run ti tán nù mí.
If I challenge you, it's over.
Mo ti ń báyé mi lọ́ntẹ̀mí nù o.
And moving with The next verse.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé ẹ. Síbẹ̀síbẹ̀, síbẹ̀, ẹ má ṣe kà á.
Yet, Count him not as enemy.
Ẹnìkan dẹ́ṣẹ̀ àgbèrè.
Someone fornicates and was being tormented.
Ẹ bá wí. Ẹ announce fún gbogbo the whole church.
And he was being announced in the church.
Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ sí, ẹ gbọ́dọ̀ kí.
You cannot greet him.
Ọ̀tá lẹ sọ́dà.
You have turned it to be enemy.
Ìgbà tọ́lọ́run bá fẹ́ ṣèdájọ́, ibi ni ó ti mú ìdájọ́ àwọn èèyàn.
If God wants to make judgment, He is going to bring the judgment out.
Ẹ má ṣe sọ, ẹ má sọ dọ̀tá yín.
Don't make him an enemy.
Ṣùgbọ́n ẹ máa gbà níyànjú.
But Admonish him as a brother.
Bí kíni? Ẹ dìde já gbàdúrà.
Stand and let us pray.
Time ti lọ, bá Ọlọ́run sọ̀rọ̀.
Time is fast spent. Let's talk to God.
Sọ fún Ọlọ́run.
Tell God
Gbogbo ogun tí ń jà mí.
all the problems that is affecting me,
Ogun ẹran ara.
The problems of the flesh, the problems of the family, the problems of Satan.
Ogun ìdílé. Ogun Sátánì. Ẹ ṣẹ́ láṣẹ wọlẹ̀.
Oh Lord, make them go down.
Àdúrà kan tó bá gbà nù o, tó bá wọ ọgbà dáadáa.
That is the prayer point.
Ogun ẹran ara mi.
Problems of the flesh, the problems of the generation, the problems of Satan.
Ogun ìdílé. Ogun Sátánì. Ẹ ṣẹ́ láṣẹ wọlẹ̀.
It down.
Ẹ sọ di àdúrà. Ó ní gbàdúrà báyìí.
You better pray now.
Ó mọ̀ pé ogun ń jà ọ́.
No, the problem is affecting you.
Ogun ẹran ara.
The problems of the flesh.
Ogun ìdílé bàbá àti tìyá.
The problems of the generation.
Ogun Sátánì.
The problems of Satan.
Tí ń ké ramúramù, tí wọ́n tí ó pa jẹ.
That is boomeranging in your life.
Ọlọ́run, ẹ ṣẹ́ ogun wọn wọlẹ̀.
Oh Lord, make it down.
Ẹ ṣẹ́ ogun wọn wọlẹ̀.
Oh Lord, make this problem over.
Ogun afinisùn.
All the problems of persecution that is affecting me.
Ogun afìyàjẹni. Ogun apọ́nilójú.
All the problems that is tormenting me.
Ẹ ṣẹ́ wọlẹ̀ lórúkọ Jésù.
Oh Lord, let be the over.
Ó mọ̀ gbàdúrà.
You are not praying.
Olúwa, ẹ ṣẹ́ wọlẹ̀.
Oh Lord, let it be over in my life.
Ẹ ṣẹ́ gbogbo ogun ayé mi wọlẹ̀ o.
Oh Lord, let it be over in my life.
Ogun tó ń jà mí, tó ń jà ìyàwó, tó ń jọmọ mi.
The problem that is afflicting me, my children, my wife.
Ẹ bá mi ṣẹ́ wọlẹ̀.
Let it be over.
Ogun tó ń jà pé mi.
All the problems that is affecting my calling.
Ogun rárá.
All the problems of the flesh.
Ogun ìdílé àtogun Sátánì.
The problems of Satan and problems of Oh Lord, let it be over.
Ẹ ṣẹ́ wọlẹ̀. Ó jẹ́ gbàdúrà.
You better pray.
Ogun àìsàn.
The problems of sickness.
Ogun ojú kan.
The problem of stagnancy.
Ẹ máa ṣẹ́ wọlẹ̀.
Let it be over.
Ẹ gbàdúrà o.
You are not praying.
Ẹran ara tó ń yọ ẹ́ lẹ́nu yìí.
The flesh that is tormenting you.
Sọ pé kọ́lọ́hún ó sọ di aláìlágbára lórí rẹ̀.
God should render it powerless.
Ogun ìdílé, sọ pé kọ́lọ́hún ó sọ di aláìlágbára.
All these problems be powerless.
Ogun Sátánì.
The problems of Satan.
Àwọn ọ̀tá mẹ́ta tó ń bá àyàn jà.
These are the three enemies that is affecting
Ayé ogun yóò, Olúwa wó lulẹ̀.
God should make it over.
Ó wó lulẹ̀. Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Sọ pé kọ́lọ́hún ṣẹ́ gbogbo ogun ayé rẹ̀.
Pray to God that God should make it over.
Ogun tẹ́ran ara ti mú bẹ́ẹ̀.
The problems of the flesh.
Ogun tí ogun ìdílé ti mú bọ́.
The problems of the family.
Ogun tí Sátánì ti mú bọ́.
The problems of Satan.
Wọn ò jẹ́ ọ̀rọ̀ náà lọ.
They did not allow you to go.
Ó ń ṣiṣẹ́ kò lákòjọ.
You are working with no result.
Ọdún yìí máa yàtọ̀ fún ọ.
This year must be changed.
Olúwa, ṣẹ́ gbogbo ogun ọ̀tá wọlé láyé mi.
Let all the problems be over.
Ogun ọ̀tá ṣẹ́ wọlé láyé mi.
The problems of the Satan.
Ogun amọ́nisẹ́ni ṣẹ́ wọlé láyé mi.
The problems of enemies.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ bọ́.
You are going to be free.
Ilẹ̀kùn ó ṣí.
Doors will be open.
Olúwa ó gbà yín.
And God will deliver you.
Ẹ borí ogun o.
You are going to overcome.
Ẹ borí ogun o.
You are going to overcome.
Ogun ọ̀tá láyé yín.
And problems will be over.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven,
A gbàgbọ́ nínú rẹ.
We believe in you.
La ṣe ń ké pè ọ́.
That is why we are calling upon you.
Àwọn èèyàn mi rè.
These are my people.
Ogun ẹran ara àti ogun ìdílé.
The problems of flesh and generational problems.
Ogun Sátánì.
The problems of Satan.
Ó yá parẹ́ láyé wọn lórúkọ Jésù.
Be removed in their lives in Jesus' name.
Gbogbo tógun wọn ti kó báyé yín.
Or what these problems have affected.
Sógun àjẹ́ àti tọ́sọ́ ló kó báyé yín.
Is it the problems of witches and wizards?
Tí mèrè àtẹlẹbọlógún.
All the problems of herbalists, all the false prophets, all problems that has affected you.
Tí wòlíì èké. Gbogbo ogun tógun wọ̀nyí ti kó báyé yín. Àìsàn àtogun ojú kan.
Sickness and stagnancy.
Ó yá parẹ́ lórúkọ Jésù.
Be removed in Jesus' name.
Gbogbo ẹ̀mí sí ogun.
All these spirits, the power of monitoring that did not allow you to do goodness.
Agbára tó fi ń monitor yín. Tí ò jẹ́ kí ire ó tẹ̀ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin ogun ẹ yá jáde.
All these problems go out.
Gbogbo ogun àìní.
All the problems of poverty, the problem of affliction, the problem of sorrow, the problem of sickness, the problem I don't know where to go.
Ogun òṣì. Ogun ìpọ́njú. Ogun àìsàn. Ogun kò yé mi mọ́. Ọlọ́run o.
Oh Lord, Lord the Savior,
Jésù Olùgbàlà o. Ó yá wá ṣàánú àwọn èèyàn yìí.
come and have mercy.
Ilẹ̀kùn ó ṣí fún yín.
Doors will open for you.
Ẹ jà náà. Ẹ gòkè.
Amen.
Ẹ rí tí í ṣe.
Amen.
Gbogbo ẹ̀mí tó monitor yín ó yá jáde.
Amen.
Ẹ̀mí Jésù. Agbára Jésù.
Power of Jesus.
Ẹ̀mí Jésù.
The Spirit of Jesus.
Agbára Jésù.
Spirit of Jesus.
Ẹ̀mí ìdáǹdè.
The Spirit of deliverance.
Ẹ̀mí ìwòsàn.
The Spirit of healing.
Ẹ̀mí ìbùkún.
The Spirit of blessing.
Ẹ̀mí àṣeyọrí.
The Spirit of success.
Oṣù kìíní la wà yìí.
We are in the first month
Nínú ọdún 2025.
In year 2025.
Ẹ̀mí rere ẹ̀mí Jésù kó bà lé yín.
His Spirit will descend on you.
Ẹ̀mí ọ̀nà àbáyọ kó bà lé yín.
Amen.
Ẹ̀mí ìbùkún Jésù kó bà lé yín.
Amen.
Ẹ̀mí àṣeyọrí ìgbésókè kó bà lé yín.
Amen.
Látòní lọ, gbogbo bẹ́ẹ̀ bá ti dé, ẹ máa bá láàánú pàdé.
As from today, where you step on, you are going to meet the merciful one.
Ó ṣàmín.
You did not say amen.
Ẹ máa bólóore pàdé.
You are going to meet your helper.
Ìjì àtogun ayé ò ní já yín.
Amen.
Ẹ ní tẹ́ lójú olóore yín.
Amen.
Ọlọ́run o, wá bá ń sọ olóore wọn di púpọ̀.
Lord, come and multiply their benefactor.
Kó tó rẹ 10, gbé 30 dìde sí wọn.
Before 10.
Gbé 100 ṣe sí wọn.
Come and arise.
Bàbá ṣe bẹ́ẹ̀.
Father, do so.
Bàbá ṣe bẹ́ẹ̀.
Amen.
Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀.
Lord, do it.
Jésù ẹ ṣe bẹ́ẹ̀.
Jesus, do it.
Ẹ̀mí Mímọ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ yà wọ́n lẹ́nu.
Surprise them.
Ẹ sọ wọ́n di púpọ̀.
Come and multiply them.
Ó ń wù mí kán dìde. Mo fẹ́ pé kán dìde.
And they should be elevated. I want them to be elevated.
Mo mọ̀ túmọ̀ kéèyàn wà lẹ̀. Mo dẹ̀ ti mọ̀ túmọ̀ kéèyàn dìde.
I know the importance. I know the importance of elevation.
Bàbá jọ̀ọ́ yí táyé wọn padà bọ́ dìde.
Oh, Lord, let them be elevated in Jesus' name.
Mo mọ̀ túmọ̀ ìkorò.
Know the importance of bitterness.
Mo mọ̀ túmọ̀ adùn.
The meaning of sweetness.
Bàbá jọ̀ọ́.
Oh Lord, these people want to eat sweetness.
Àwọn èèyàn fẹ́ jadùn. Ẹ̀mí ìkorò jáde.
The spirit of bitterness, go out.
Ẹ̀mí adùn kó wọnú ayé yín.
The spirit of sweetness should enter into you.
Bí olóore ò ju 10 lọ lórílẹ̀‐èdè yìí.
If the benefactor is not more than 10,
Bí gbogbo àwọn aláàánú tó máa ń ṣe lórí tẹ́rù máa ń bà ojú 10 lọ.
if the merciful one not more than 10, You that you are here, you that you are looking, go and meet your benefactor.
Ẹ̀yin tẹ́ wà níbí. Ẹ̀yin tẹ́ ń wo ètò yìí. Ó yá lọ bólóore yẹn pàdé. Olóore láìsí condition.
The benefactor without condition.
Olóore tí ó tún máa kí ọ.
The merciful one that will be getting for you.
Olóṣì olóore yóò tún máa buyì fún ọ.
That will respect you.
Ó yá lọ bá pàdé.
Go and meet them.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to your name.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù.
Because we pray in Jesus' Our Lord.
Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó ọwọ́ rẹ.